Ẹ̀dá tó bá ń wá iṣẹ́ ìyanu kiri tí ò kọ́kọ́ wá ìgbàlà, irú wọn máa ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké, àwọn adáhunṣe, àwọn tó rí nǹkan mọ́lẹ̀ tàbí àwọn tó pọ̀ ọ́dà. Kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run lónìí ló gbé òtítọ́ lọ́wọ́. Mo lè fi gbogbo ẹnu sọ, gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló ṣe é bá rìn, gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló ṣe é tọ̀ lọ. Àwọn púpọ̀ gba iṣẹ́ Ọlọ́run nítorí àìṣiṣẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìpẹ́ graduate ò pọ̀ nínú iṣẹ́ Olúwa yìí, ṣùgbọ́n púpọ̀ ló ń jáde lónìí ìgbà tó bá ṣiṣẹ́ á lọ bẹ̀rẹ̀ church.
Yorùbá Gidi TV.
Òmìnira ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá èèyàn. Láti lómìnira, a jẹ́ pé ó ṣe pàtàkì láti mọ òtítọ́. Abájọ tíwèé mímọ́ Bíbélì fi pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín dòmìnira. Ìdá nǹkan ló sọnù tí mò ń wá kiri, ìyẹn ló sì gbé mi débi tí mo wà yìí lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ gbọ́ fúngbáfúngbè, ẹ farabalẹ̀ láti wo ètò yìí lọ́wọ́ bẹ̀rẹ̀, ẹ wò ó dàárín, ẹ wò ó dé parí, kẹ́ ẹ má bàa sọ nǹkan pàtàkì kankan nù. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bàbá, mo kì í sá o.
Olóòtú.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn kán lè mọ̀ yín dáadáa.
Orúkọ mi ni Reverend Paul Adéayẹni.
Reverend Paul Adéayẹni. Tó bàbá, ẹ̀yin n tó ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ìlú yìí ó nílò àpérò. Ojoojúmọ́ nílùú nira láti gbé, kì í ṣe fọ́mọ Ọlọ́run nìkan, fún gbogbo èèyàn. Kódà àwọn èèyàn tá a tún wá jọ ń gbé pọ̀, wọ́n tún ti wá ń ya ẹhànnà, wọ́n ṣòro bá gbé. Inú fu, àyà fu ní tọmọdé tàgbà fi ń rìn, fi ń sùn, fi ń jẹ, fi ń mu, fi ń gbáyé. Ìyẹn ni ó wàá mú mi lọ sórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lóru mọ́jú ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 tá a wà yìí, nígbà tí àwọn kan, odidi mọ̀lẹ́bí tí wọ́n dé láti ilé ìjọsìn níbi tí wọ́n ti lọ fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́ fún ọdún tuntun, tí wọ́n sì dúpẹ́ oore ọdún tó kọjá 2022. Kí wọ́n tó délé, àwọn ìka èèyàn ti gọ sílé, wọ́n wọlé tán, wọ́n ṣekú pa wọ́n, wọ́n gbowó ọwọ́ wọn, wọ́n tún pa ọmọ kan ṣoṣo tí wọ́n ní. Bùkọ́lá ló kọ ìyàwó, Kẹ́hìndé ló kọ ọkọ. Central Bank of Nigeria lọ́kọ ìyàwó tí ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́ ní FUNAAB. Wọ́n pa wọ́n tọmọtọmọ, wọ́n run ìdílé kan. Ìrònú àti èrò tó wá sí ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn ni pé ṣé bílé Olúwa ni wọ́n ti ń bọ̀, ṣé bí wọ́n lọ gbàdúrà ni, ṣé àdúrà kì í tún gbà ni, àbí Ọlọ́run kì í gbàdúrà, ṣé àwọn nǹkan tá à ń ṣe tó ń bọ́ sí i ṣó ń ṣèèṣì ni? Ẹ bá wa fojú inú, fojú ẹ̀mí wò ó.
Bíbélì sọ pé kíyèsí ní ìsinyìí di èyí tí ìwọ gbà mú ṣinṣin, kí ẹnikẹ́ni má sì gba adé rẹ. Ìgbà tí a wà yìí, ìgbà ìkẹyìn ọjọ́ ni tí Bíbélì pè ní ìgbà ewu. Níwèé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 1. Ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. Kí la ń pè ní ìgbà ewu? Àwọn wàhálà, ìdààmú, ìpani, àwọn ìjẹníyà tí kò tọ́. Àwọn ohun tí èèyàn á gbọ́ tá a sì hà pé só ṣeé ṣe. Àkókò tá a wà ní. Tí Jésù ò sì fi wá sínú òkùnkùn láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. Ìgbà ewu la wà yìí.
Bíbélì ti sọ àsọtẹ́lẹ̀ pé ayé kan ń bọ̀ tí yóò nira fáwọn èèyàn láti gbé.
Bẹ́ẹ̀ni.
Ńlá sì wáyé.
Bẹ́ẹ̀ni, ìwé mọ́ wí. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí fi hàn yìí pé Bíbélì òtítọ́ ni. Ó sọ nípa ohun tó ti kọjá, ó sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ìsinsìnyí, ó sì sọ nípa ohun tó sì ń bọ̀.
A jẹ́ pé bá a ṣe wà nígbà ewu yìí, bí ìṣẹ̀lẹ̀ aburú bá wá ṣẹlẹ̀ sẹ́nìkan, ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ló fà á.
Kò túmọ̀ sí pé Ọlọ́run ló fà á tàbí ó tọwọ́ Ọlọ́run wá. Ara nǹkan tí ìwé mọ́ sọ pé yóò máa ṣẹlẹ̀ ni. Ìyẹn ló fi ń pe àkíyèsí ẹnì kọ̀ọ̀kan pé ká wà ní ìmúrasílẹ̀.
Ní ìgbàkigbà nikú lè dé. Kì í ṣe ikú tó pe èèyàn ló pàtàkì sí Ọlọ́run. Ipò tí ènìyàn wà nígbà tí ikú dé ló pàtàkì.
Ṣùgbọ́n tó wá wà ńbẹ̀ ni pé wọ́n lọ gbàdúrà ni, wọ́n lọ bí Ọlọ́run fún ọdún tuntun. Ṣé àdúrà kì í wá gbà ni?
Àdúrà ń gbà o, àdúrà ń gbà o. Kì í ṣe gbogbo nǹkan lọ́lọ́run lè fi hàn, kì í ṣe gbogbo nǹkan ló lè báni sọ. Ṣùgbọ́n torí pé ó ti fi ìwé mọ́, ó ti ṣàlàyé gbogbo nǹkan yìí fún wa. Àwa ni ká pèsè ara wa sílẹ̀ pé bóyá a sùn tàbá jí. Ohun tó ran àwọn àpọ́sè lọ́wọ́ nìyẹn. Wọ́n ń retí Jésù Olúwa lójoojúmọ́. Tílẹ̀ bá ṣú, wọ́n á máa retí ẹ̀ pé àìmọ̀ kílẹ̀ ò tó mọ́, Jésù lè dé. Débi pé wọ́n tún jẹ oúnjẹ Olúwa lójoojúmọ́, torí wọ́n ń fojoojúmọ́ retí bíbọ̀ Jésù Olúwa tàbí tó lè má wọn lọ. Torí ọ̀kan nu méjì ló máa ṣẹlẹ̀, yálà kí Jésù ó dé bá wa tàbí kíkú ti mú wa lọ ṣáájú. Ìdùnnú tó wà bẹ́ẹ̀ ni pé àtẹni tó ti lọ ṣáájú àtàwa tá a wà láyé tí Jésù bá dé bá wa, oore ọ̀fẹ́ ńlá ni. Bíbélì tẹ̀ sọ pé àwọn òkú nínú Kristi ní ó kọ́ jíǹde, àwọn ní ó kọ́kọ́ rí Olúwa. So ikú kì í ṣe ohun tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa bẹ̀rù.
Ìbáà jẹ́ kú tó ró.
Èyíkéyìí tí ọ̀nà kíwà tí ìbá gbà wá. Kẹ́mi bá ti jáde nínú ènìyàn, ara ló kù. Ẹ̀mí yẹn ló pàtàkì sí Ọlọ́run. Ẹ̀mí yẹn ni Sátánì target. Ohun tí Ọlọ́run fẹ́ inú ènìyàn náà ni èṣù ń fẹ́ inú ènìyàn. Ẹ wo ẹ̀yà ara wa yìí, kò sí èyí tí ò lè lọ tàbí tó ń kó lè ṣẹlẹ̀. Èṣù ò du ẹ̀yà ara wa, Ọlọ́run náà ò du ẹ̀yà ara wa. Ohun tí Ọlọ́run fẹ́, kí lọ́lọ́run sì fẹ́? Ẹ̀mí wa. Ìyẹn ló pàtàkì sí Ọlọ́run. Òun náà ló sì pàtàkì sí Sátánì. Ṣe pé Jésù wí pé èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sì pàdánù ẹ̀mí rẹ̀?
Tó sọ ẹ̀mí ẹ̀ nù.
Kí ni yóò ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Èyí tó fi gbogbo ọ̀rọ̀ ayé yìí kò tó ra ẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run. Kò sì wá sí èyí tí Sátánì ò lè fi gba ọ̀run yẹn lọ́wọ́ èèyàn. Bí tí kìí ṣe ra wa nìyẹn.
Àwọn èèyàn máa ń sọ pé Ọlọ́run mọ bí ṣe ń sọ àwọn èèyàn rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ àwọn pásítọ̀ àtàwọn wòlíì gan tún máa ń tọ́ka sí fọmọ ìjọ wọn pé ẹ̀yin ẹgbẹẹgbẹ̀rún ó ṣubú lọ́wọ́ ọ̀tún, ẹgbẹẹgbàárùn lọ́wọ́ òsì, kìkìdá ojú nìwọ ó fi rí, kò ní dọ́dọ̀ rẹ nítorí pé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí a bá wá rẹ́ni tí à ń wò gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó bá wá ń ṣubú yẹ̀kẹ́, ṣé ó túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fààyè gbà, Ọlọ́run tó jẹ́ onífẹ̀ẹ́, ó ń fààyè gba ìwà ìkà lòdì sí ẹni tó ń sìn ni?
Bí àwa ṣe wò ó kọ́ Ọlọ́run wò ó. Ọlọ́run ò fàyè gba ibi, ṣùgbọ́n tí ibi bá dé bá ènìyàn, kó má rò pé látọwọ́ Ọlọ́run ni. Ní ìgbà mìíràn ọ̀tá a máa ṣe, ní ìgbà mìíràn ìdánwò gbàgbọ́ ó lè bá èèyàn. Ìdánwò gbàgbọ́, ẹ wo Paul Apostoli, onínúbíni tó ń pa nígbà tá a máa pa Stefanu, olùkàsọ wọn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí Olúwa farahàn lọ́nà Damasku tó gbé dìde, ó tún fi àwọn ìyà tó máa jẹ hàn. Ẹ wá wo ohun tójú ẹ rí. Ṣùgbọ́n lónìí wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Jákọ́bù bí sọ pé nígbà tí wọ́n pa Jákọ́bù, inú àwọn Júù dùn, wọ́n tún na ọmú Pétérù. Ọlọ́run tó wà láàyè nígbà tí wọ́n pa Jákọ́bù, ṣé bóun lọ tú Pétérù sílẹ̀ nínú túbú?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé iṣẹ́ rẹ̀ ò tí ì parí. Ọlọ́run mọ̀ pé ó sì níṣẹ́ ṣe. Ó sì rán áńgẹ́lì sí lóru ọjọ́ mọ́jú tí wọ́n bá mú, tí wọ́n bá pa bọ́n ti pa Jákọ́bù, lọ́lọ́run rán áńgẹ́lì sí tó lu pẹpẹ dìde.
Irú ikú wo ni Jákọ́bù?
Wọ́n bẹ lórí.
Ọmọ Ọlọ́run sì ni.
Ọmọ Ọlọ́run sì.
Iṣẹ́ Ọlọ́run nísinsìnyí tí wọ́n fi pa.
Bẹ́ẹ̀ni. Ìyẹn la fi sọ yìí pé mo fi sọ ṣáájú pé kì í ṣe ikú tó pe ènìyàn ló pàtàkì sí Ọlọ́run, ṣùgbọ́n ipò wo ló wà nígbà tí ikú yẹn dé. Bí èèyàn fọwọ́ rọrí sùn tó bá kú tí ò bá ní Kristi, tí ò ní Ọlọ́run, ọ̀run àpáàdì ni.
Iná wá jó dórí kókó ìbéèrè kan tí màá béèrè báyìí. Ẹ ti fún aláwọn àpẹẹrẹ bíi mélòó kan, èmi náà sì mọ̀ díẹ̀ nínú wọn ni Stephen, Stefano, tó jẹ́ pé Ó ń ṣe iṣẹ́ ìsìn Ọlọ́run ni.
Ajẹ́rìí kú kàkọ́.
Ikú tó kú ìṣekú tó dáa rárá. Wọ́n fọ́ ọ lókùúta pa ni. A sì mọ àwọn kan o bíi Shadrach, Meshach àti Abednego. Wọ́n sọ wọ́n sínú iná tó ń jó gan-an. Iná yẹn ò tiẹ̀ jó wọn. Ṣé ló di air condition Sí wọn lára.
sí wọn lára.
Jésù náà, ikú ẹ̀sín gbà ni, torí ìlànà bí wọ́n ti ń pa àwọn tí wọ́n jẹ́ olè ni wọ́n fi pa, ikú oró sì ni. Ìyẹn wá lè jẹ́ kó wá sí èèyàn lọ́kàn pé tó túmọ̀ sí pé bí èèyàn bá ń sin Ọlọ́run, a jẹ́ pé kò guarantee pé ó lè dáàbò bo èèyàn nìyẹn, àbí?
Ó dáàbò èèyàn. Bí Ọlọ́run bá ń dáàbò bo èèyàn, a ò ní kànú Psalm 91 bí tẹ́ tọ́ka sí yẹn pé ẹgbẹ̀rún lọ́wọ́ ọ̀tún, ẹgbẹ̀rún lọ́wọ́ òsì. Títí di ìsinsìnyí, Ọlọ́run dáàbò bo ènìyàn nígbà tí àkókò ẹ̀dá kan ò bá tí ì tó, kò sẹ́ni tó lè gbẹ̀mí ẹ̀. Bí Ọlọ́run bá yọ̀ǹda fún nǹkan, Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ pé ó sì fẹ́ rí.
Torí
ìyẹn ni Jésù fẹ́ pé ó fẹ́ ká wà ní ìmúrasílẹ̀. Ṣe pé Bíbélì náà sọ ayé yìí ibùgbé ìkà ni. Ó ní mo rán yín lọ sí gẹ́gẹ́ bí àgùntàn sáàárín ìkookò. Tá a bá wo àgùntàn àti ìkookò, kò bára mu.
Bẹ́ẹ̀ni, ọ̀tá àtẹ̀yìn àtẹnijẹ́jẹ́.
Ṣùgbọ́n àgùntàn ẹ̀rọ pé jẹ́jẹ́ ni. Ṣùgbọ́n agbára wà lọ́wọ́ Ọlọ́run láti dáàbò ènìyàn, láti ṣe iṣẹ́ àṣeparí rẹ̀ títí àkókò máa fi tó. Wọn a máa yìnbọn sí èèyàn tí ó sì ní báyàn.
Tọ́lọ́run á dáàbò
Tọ́lọ́run á sì dáàbò bò. Bàbá wa kan ní Olúwa, ó wa mọ́tò kóun yàgbẹ́, nígbà tó dénú ó sì bá àwọn kìnìún. Ọlọ́run sì dáàbò bò, kìnìún yóò sì dé ibi tó wà tí tó fi kọjá lọ.
Àkíkà.
Ọlọ́run. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Èkó ní ti kíní ẹrù tó yí lé mọ́tò tẹ́ni mẹ́sàn-án kú. Èmi gbà wọ́n pé Ọlọ́run máa dáàbò bo ènìyàn, ó sì ń pẹ ènìyàn mọ́. Ó ti ṣe é fún mi lọ́pọ̀lọpọ̀ ìgbà tí mi lè kà, tó ti yọ mí ní ọ̀pọ̀ ewu tó yẹ kó mẹ́mí mi lọ.
Ṣé ká wá sọ wípé Ọlọ́run máa ń gbọ́ àdúrà ṣùgbọ́n a ṣe èyí tó bá wù ú ni?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ń gbọ́ àdúrà, ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá máa ṣe nígbà míì, àdúrà ò yí padà. Ohun tí Ọlọ́run bá fi àṣẹ sí tàbí tó yẹ pé bó ṣe fẹ́ kó rí. A máa ń pọ́ Ọlọ́run ò sí láyé ìgbà táwọn sọ̀kúta fún Stephen.
Stephen. Ó sì ń dùn.
Ó sì ń dùn, ó sì ń kígbe. Ṣùgbọ́n ká lè mọ̀ yìí pé ọwọ́ Ọlọ́run wà lára rẹ̀ nígbà tó máa parí kó tó rí gbẹ̀mí rẹ̀, ó ní Olúwa dáríjì o, torí wọn kò mọ tó ń ṣe. Ṣe kò tún ṣépè.
Ìgbàgbọ́ yẹn tó le.
Torí Bíbélì wípé a kò ní dán wa wò kọjá bí àwa ti lè gbà á lọ, torí olóòótọ́ ni Ọlọ́run tí yóò yọ wá kó nù dánwò. Èyí tó bá fẹ́ ká bọ́ ọ́nú ẹ̀, á ṣe, á sì mú ní bọ̀.
A jẹ́ pé kóńkálukú máa ṣọ́ra ẹ̀, kóńkálukú máa wà ní tójú tìyẹ́
Kéèyàn wà ní kó ohun tó dáa fún ènìyàn Kó kí láfi dáàbò ara wa, Ọlọ́run ló dáàbò wa.
láti dáàbò bo rẹ̀.
Trailer driver ni mí kí n tó gbaṣẹ́ Ọlọ́run.
Trailer driver.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan so òòyà onírúurú nǹkan, á so mọ́ ara mọ́tò síbẹ̀, wọ́n á tún lásìdẹ̀, wọ́n á tún kú. A sì rẹ́ni tí ò mo ń sọ fáwọn ènìyàn, èmi ò so oògùn rí báyìí. Yálà rere tàbí búburú, mi ò sì ní ṣe é. Torí àdúrà ń gbà, ó ti gbà lórí mi, mo ti gbà fún èèyàn tó gbà, àwọn èèyàn ti gbà tó gbà tí mo rí ẹ̀rí rẹ̀ tí mo lè fẹsẹ̀ múlẹ̀ ní ìwé mọ́, àdúrà ń gbà.
Pẹ̀lú gbogbo Bí gbogbo nǹkan ṣe wá lọ yìí àti pẹ̀lú àlàyé yín, ọ̀pọ̀lọpọ̀ míì ló jẹ́ pé ìdí tí wọ́n fi ń wá ṣọ́ọ̀ṣì tàbí tí wọ́n fi ń gorí òkè ni pé ohun tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ kọ́ ọmọ mi ó kàwé yọrí, mo fẹ́ kí ọmọ tó sì kì kára ẹ̀ ó yá, mo fẹ́ lọ ìlú èbó, mo fẹ́ lówó lọ́wọ́. Lẹ́lòmíì nítorí ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì títún gorí òkè. Kí lẹ̀yin wò pé ó yẹ kó jẹ́ àfojúsùn láti kúkú gba Ọlọ́run gbọ́, láti sin Ọlọ́run pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé bólúwa bá fẹ́ ni yóò jẹ́ kí n tá a fẹ́ kó bọ́ sí i nígbà tá a bá béèrè lọ́wọ́ ẹ̀?
Èyí tó pàtàkì sí Ọlọ́run la rí nínú ìwé Matthew orí 6 ẹsẹ̀ 33.
Kí ló wí?
Tó wí pé kí a máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, gbogbo èyí tó kù àfikún ni. Èyí tó ga jù tó yẹ kí èèyàn wá bó ṣe máa dé ọ̀run. Tó bá jẹ́ ní ti ààbò, Ọlọ́run dáàbò ènìyàn. Ní ti iṣẹ́ ìgbàlà, ó ń ṣe é. Níbi tí ẹ wá yìí, mo ti rẹ́ni tí ó fẹ́ kú tí a sì gbàdúrà, ó sì wà láyé lónìí.
Ó fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Òun fúnra ẹ̀ fẹ́ para ẹ̀.
Kó tó bímọ ló ti lọ lẹ́mí ẹ̀ ti ń sọ pé ó máa kú.
Ok, ó ń rò pé òun á kú.
Èyí ṣe pé òun gan mọ̀ nínú ẹ̀mí inú rẹ̀ pé òun máa kò fẹ́ kú.
Pé kú ti dé.
Pé máa kú. A sì gbàdúrà, ó bímọ yẹn. Ńgbà tó tún kù ọ̀túnla ká sọmọ lórúkọ, Olúwa sọ fún un pé ká lọ gbàdúrà fún ọmọbìnrin yìí o, kó mọ́ kú, kó lè sọmọ yẹn lórúkọ. A sì gbàdúrà nípa àánú Ọlọ́run, ó sì rí ìtúsílẹ̀. Àtọmọ ọjọ́ náà àti ìyá wọn wà láyé lónìí.
Olúwa ṣeun.
So èèyàn wà nú èmèrè, èèyàn wà nú ẹ̀jẹ̀, tó bá dọ̀dọ̀ Jésù, Olúwa gbàlà. Èèyàn ò sì wá lémèrè, kò ní àjẹ́, gbogbo èso pé gbogbo ènìyàn láti ṣe àti kùnà ògo Ọlọ́run. Gbogbo èèyàn ló nílò ìgbàlà. Ìgbàlà ẹni àkọ́kọ́, kéèyàn di ọmọ Ọlọ́run, kó gba Jésù Olúwa tó gbàlà, kó di ọmọ Ọlọ́run, Olúwa àkọ́kọ́. Ṣé rí gbogbo èyí tó kù, á lówó, á lókìkí, á bímọ, á ṣe àfikún ní Ọlọ́run.
Ṣùgbọ́n tá a bá wá wò ó, ṣé kìí ṣe pé gbogbo àdúrà gan kọ́ lọ́lọ́run máa ń gbọ́? Tó bá jẹ́ pé kìí ṣe gbogbo àdúrà lọ́lọ́run máa ń gbọ́, kí ni nǹkan tó máa ń fa ìdènà àwọn àdúrà kan?
Ẹ ṣé. Ọlọ́run gbọ́ àdúrà. Ohun méjì lèmi mọ̀ pé ó jẹ́ ìdènà àdúrà. Ìkíní, ẹ̀ṣẹ̀, torí bí pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ìkejì, iyèméjì, àìgbàgbọ́. Tí méjì yẹn bá ti kúrò, Ọlọ́run gbọ́ àdúrà títí di òní, yóò sì máa gbọ́, torí òun fúnra ẹ̀ sọ pé ké pè mí, èmi ò sì dá ẹ lóhùn, èmi ò fi ohun ńlá àtàlágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Ẹ máa sọ bẹ́ẹ̀, Jeremiah 33:10.
Ìbéèrè tí mo fi bẹ̀rẹ̀ yẹn náà ni a fi ká díẹ̀ ńlẹ̀, torí mo mọ̀ pé ọ̀nà yẹn pọ̀, màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ tètè lọ mójútó àwọn nǹkan míì táwọn èèyàn ń pè yín fún. Nígbà tẹ́ ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ mọ̀lẹ́bí kan tó parun lójijì lọ́jọ́ kan, kí ló kọ́kọ́ wá sọ́kàn yín?
Èmi bí ẹnìkan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ìbànújẹ́ kọ̀ọ̀kan pé odidi ìdílé kó sì kọ́sẹ̀ kú wọlé kan parun. Kò fògo fún Ọlọ́run nítorí àwọn aláìgbàgbọ́ tó bá gbọ́ pé ah, ṣọ́ọ̀ṣì ló sì ti ń bọ̀, ìyẹn kọ́kọ́ bà mí lọ́kàn jẹ́. A sì gbàdúrà, ó pẹ̀lú àwọn tó gbàdúrà, mi ní gbàdúrà Ọlọ́run, àṣírí àwọn arábí gbọ́dọ̀ tú. Torí ohun tó ń ṣe ó burú, ó sì ó sọ ìjọ lẹ́nu, ó sọ gbàgbọ́ lẹ́nu. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ti rí wọn mú.
Ẹni tán tó ta mọ́tò fún náà, wọ́n ti ráwọn yẹn náà.
Ọlọ́run wọ́n sọ láàárọ̀ pépà láàárọ̀ yìí pé kéèyàn ra mọ́tò, odidi mọ́tò yẹn ní 150,000, sóra táyà mẹ́rẹ̀ẹ̀rin.
Mọ́tò tó worth 3 million, 4 million.
Kéèyàn ló ń ra, èyí tó fi hàn pé àtẹni tó rà àtẹni tó tà, ìkan náà ni wọn. Àdúrà mi ni pé k'Ọlọ́run jẹ́ kí gbogbo èèyàn tó gbọ́ kí wọ́n ó lè fi pèsè ara wọn sílẹ̀ pé Bí ikú ti mú àwọn ará bíi lọ láìròtì, ó mọ̀ lè dé bẹ́nikẹ́ni.
Kò sẹ́ni tí ò lè kú nígbàkigbà.
Kò sẹ́ni tí ò lè kú nígbàkigbà. Kéèyàn pèsè ara ẹ̀ sílẹ̀. Jésù wípé èmi bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bó ti rí. Ó ní ká máa gbàdúrà, ká sì máa kíyèsára. So lójijì, nígbà tá a lérò, ọmọ èèyàn yóò dé. Ohun méjì ni Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ fi sọ́kàn, yálà kí Jésù ó dé bá wa, pàápàá bí nǹkan ti ń lọ yìí. Àwọn Yorùbá sọ pé bí ìlú bá ń dún,
Bí bàtà bá ń ró palápalá, ó ń débi àti ya.
palápalá, So ọmọ Ọlọ́run tòótọ́, ajá ọmọ Ọlọ́run tòótọ́ lákòókò tá a wà yìí, ìkíní, ó yẹ kó máa pa Jésù lè dá tẹ̀mẹ́ta. Ìkejì, ikú mọ̀ lè dé. Béèyàn gbọ́gàn ọdún láyé, mo sì sọ fún àwọn ìjọ Sunday, ẹni tó pẹ́ jù láyé ni Mẹ̀túsélà, òun dà lónìí. Ṣùgbọ́n Bíbélì fi alọ́kàn báyìí nínú ìwé Pétérù àti nínú ìfihàn pé ọjọ́ kan lọ́dọ̀ Olúwa bí ẹgbẹ̀rún ọdún àti ẹgbẹ̀rún ọdún bí ọjọ́ kan lójú kan lórí. Ìyẹn ni pé ìjọba Ọlọ́run ló pàtàkì jù tó yẹ ká lọ. Ayé àfọ́bàfẹ́, gbogbo ohun téèyàn lè kojú aláyé yìí àfi lọ́jọ́ kan. Ṣùgbọ́n èyí tó ga jù òun ni ká dọ̀run. Òun báyàwó mi sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé mo fẹ́ pèsè sílẹ̀ fọ́run tí màá dọ̀run lọ bá, pé mo ń múra láti pèsè sílẹ̀ fún ọ̀run. Mi ì fẹ́ dí ọ̀run lásán kí n mọ́ rí kaba. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ jẹ́ta ni. A ti mọ̀ pé àwáyé a sì kúrò, àtẹ tó ṣe ibi àti ṣe rere. A sì ti mọ̀ pé ọ̀nà méjì ló wà níwájú ènìyàn: ọ̀nà sí ìjọba Ọlọ́run tí ṣe Jésù Kristi, ilé mi lé ọ̀nà òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè lọ sọ̀rọ̀ bàbá kò sẹ́ni bá sẹ́ni. Ọ̀nà kejì lọ́rọ̀ àpáàdì. Bí ẹ ò ti ní ka ọdún ní ìjọba Ọlọ́run, bẹ́ẹ̀ náà là ní ka ọdún lọ́run àpáàdì. Èyí tí ẹ̀ bá wá yànnú méjèèjì ló máa jẹ́ ìpín ẹ̀.
Àwọn kan tiẹ̀ máa ń sọ pé ṣé ọ̀run àpáàdì rí ìlìṣà, àti pé gan-an ṣó ṣúọ̀ pé ibì kan wà tá à ń lọ lẹ́yìn ikú? Nítorí àwọn ẹsẹ̀ Bíbélì kan tún sọ pé ìran kan ń lọ, ìran kan ń bọ̀, ayé tún wà títí láí.
Ṣùgbọ́n ìwé mọ́ sọ wọ́n ìwé Hébérù orí kẹsàn 33, ó lé àfilẹ̀ gbọ́n láti kúlẹ̀ ẹ̀kọ́ so àti lé ilé ìdájọ́. Bí ò bá sí ìdájọ́, pọ̀run àpáàdì wà, Ọlọ́run ní sọ pé ibìkan ọ̀run rere. Gbogbo àwọn tó ń sọ pé lẹ́yìn ikú sàárè ni wọ́n tanra wọn jẹ ni, tàbá àwọn tó ń sọ pé táwọn bá tilẹ̀ kú, Ọlọ́run abínú sàn kọjá iná, wọ́n tanra wọn jẹ ni. Orí wọ́dọ̀ ní burúburú kán dájọ́ ẹ̀wọ̀n fún yàn ní kóòtù, kán mú lọ sílé afẹ́ sí Bí apalọ̀ kó lọ́ mọ gbádùn.
Bí apalọ̀.
Bó ló máa mú lọ? Ọgbà ẹ̀wọ̀n.
Ọgbà ẹ̀wọ̀n ni.
Ọlọ́run ti sọ pé ìjọba Jésù pé ìjọba Ọlọ́run ló lọ pèsè fún wa. Àwọn tí ò bá sí àbá ìtì rí mbẹ̀, inú ìwé ìfihàn, ó ní mo sì rí àwọn òkú, àtẹni kékeré àtẹni ńlá, àti àwọn ìwé kan sílẹ̀ àtàwọn kan sílẹ̀, pé a ṣèdájọ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àwọn tá àsìrò kọ inú ìwé yìí bí èso pa sàn sí arágbóná. Ìfihàn orí 20 ẹsẹ̀ 15.
Revelation 20 verse 15.
20 So ọ̀run àpáàdì wà. Ẹni tí ò bá gbàgbọ́, ọwọ́ rẹ̀, ìṣòro rẹ̀, ìṣòro rẹ̀ ni. Àwọn tó bá gbàgbọ́, fún àǹfààní ara wọn ni. Bíbélì kò sí àdìtú mbẹ̀, kò sí rọ́mẹ̀.
Kò sí àdìtú ńbẹ̀.
Àdìtú tí mò ń sọ ni pé pé tó ó farahàn.
N tó farahàn ni.
Ọlọ́run dẹ̀ wá ràn wá lọ́wọ́. Ẹni tó gbọ́ òyìnbó á ka Yorùbá. Ọlọ́run tún ràn àwọn èèyàn lọ́wọ́ ní ìsìn, wọ́n ti Ìgbò, Bíbélì Haúsá ti wà, tí Ìgbò ti wà, tí Ìgbìrà ti wà. Ọlọ́run ti ràn àwọn èèyàn lọ́wọ́ pé kó wọ́n bá sí àwáwí.
Ẹni tí ò fẹ́ kà gan, bó bá fẹ́ kàn máa gbọ́.
A máa gbọ́, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ti ríṣẹ́, wọ́n tún ṣe, a máa gbọ́. Ọba tẹ kínní, a máa gbọ́. Wọ́n ṣe sínú fóònù kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run gbogbo nǹkan wọ̀nyí rọ̀ wá lọ́rùn, kó ń bà sí àwáwí tàbí àwíjàre pé mi ò gbọ́, pásọ̀ dọ́dọ̀ mi. Ó ní, a ó sì wàásù ire yìí ní gbogbo ayé.
Ìgbà náà ni òpin sì dé.
Nígbà náà òpin yóò dé. Ọlọ́run, ohun tó sì dájú ọ̀run àpáàdì, ká wá lè gba ìjọba Ọlọ́run, ká má bàa pẹ́ lọ tí lọ sọ́run àpáàdì.
Ẹ ṣeun gan ni, inú mi dùn fún àwọn àlàyé yín torí pé inú Bíbélì lẹ ti ń fàyọ, kì í kàn ṣe ọ̀rọ̀ orí lásán. Irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni mo máa ń lérò pé ó yẹ kí àwọn èèyàn ó farabalẹ̀ gbọ́ kí wọ́n ó wò. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn ọ̀rọ̀ tó bá jinlẹ̀ fún ọgbọ́n àtòkèwá ni ọ̀pọ̀ máa ń sá fún. Ìbá dáa bí o bá lè pín fídíò yìí kó o share ẹ̀ dọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀ tó nífẹ̀ẹ́ kí wọ́n lè jèrè nínú ẹ̀. Kó má jẹ́ pé nítorí àwọn ìṣẹ̀lẹ̀ aburú kan tó ń ṣẹlẹ̀ ni yóò mú ọ sá jìnnà sí Ọlọ́run rẹ tí yóò gbà ọ́ lọ́jọ́ ìpọ́njú nítorí pé o rí àwọn kan tó ṣubú lọ́jọ́ ìkọlù. Ẹ bá mi jẹ́ káwọn èèyàn túbọ̀ mọ̀ yín dáadáa sí i, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ìjọ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ mi ni Paul Adé Ayẹni láti ìjọ Voice of Last Days Apostolic Mission. Orí òkè wa níbi tí ẹ wá bá mi yìí. A ní ẹ̀ka ìjọ sí Amọ́lásọ, a ní Sádìgbẹ́, a ní sí Bòdè Olúdé, a ní sí Ọlọ́runṣògo, a ní sí Abíọ́láwé, a ní sí Iléṣà. Ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run. Òtítọ́ la gbé lọ́wọ́ tí ò lábùlà. Mo ní oore ọ̀fẹ́ láti wà nínú PFN, mo wà nínú CPFN PFN nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú mo rí gbà.
Ọ̀pọ̀ èèyàn lónìí bí wọ́n bá gbọ́ pé wòlíì tàbí pé wọ́n gbọ́ nípa ilé ìjọsìn, iṣẹ́ ìyanu ni nǹkan àkọ́kọ́ tí máa ń wá sí wọn lọ́kàn. Ṣáwọn èèyàn máa ń rí ìyanu ńbẹ̀?
Ọlọ́run ló ń ṣe, ò kì í ṣe èèyàn. Ọlọ́run ń ṣe, ẹ̀dá kò lè ṣe ìyanu. Ẹni bá lòun ṣe ìyanu, ẹ wò dáadáa, ẹlẹ́mìí èṣù ni. Ọlọ́run ohun èlò ni wá.
Irinṣẹ́.
Irinṣẹ́ ni wá. Bí nǹkan tẹ́ ẹ kó sílẹ̀ yìí, bọ́ bá wà bí bẹ́ẹ̀ bá lò kò wúlò. Bẹ́ẹ̀ náà làwa náà. Ọlọ́run lè wá gbẹnu wa, gbàdúrà ẹnu wa, gbọ̀rọ̀ ẹnu wa, kó fi ṣe àṣẹ, kó wòsàn, kó dáǹdè, kó tú sílẹ̀. Ṣùgbọ́n èyí tó pàtàkì jù, iṣẹ́ ìgbàlà ọkàn. Òun ni ìyanu tó ga jùlọ.
Ìmọ̀ràn yín fáwọn tó máa ń wá iṣẹ́ ìyanu kiri.
Yorùbá sọ wípé ẹni bá wà kó wà yóò rí ìrìkúri. Gbogbo ẹ̀dá tó bá ń wá iṣẹ́ ìyanu kiri tí ò kọ́kọ́ wá ìgbàlà, irú wọn máa ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké, àwọn adáhunṣe, àwọn tó rí nǹkan mọ́lẹ̀ tàbí àwọn tó pọ̀ ọ́dà. Kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run lónìí ló gbé òtítọ́ lọ́wọ́. Mo lè fi gbogbo ẹnu sọ, gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló ṣe é bá rìn, gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló ṣe é tọ̀ lọ. Àwọn púpọ̀ gba iṣẹ́ Ọlọ́run nítorí àìṣiṣẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìpẹ́ graduate ò pọ̀ nínú iṣẹ́ Olúwa yìí. Ṣùgbọ́n púpọ̀ ló ń jáde lónìí ìgbà tó bá ṣiṣẹ́ á lọ bẹ̀rẹ̀ church. Ṣé pé wọ́n ti gbà lóhùn ní báǹkì nísìnyí.
Ẹlòmíì gan tiẹ̀ máa ń fi igi, yóò kọ́kọ́ rí igi mẹ́rin mọ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ ìyanu ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀. Omi àtẹ̀ lọ yá lọ alọ́gba lóhùn ní báǹkì. Ẹni tó lọ gba lóhùn ní báǹkì tó fi kọ́ ṣọ́ọ̀ṣì kò lè wàásù ìgbàlà, kò lè kẹ́kọ̀ọ́ ìgbàlà.
Owó èlé ló fi bẹ̀rẹ̀.
Bó ṣe máa rówó san padà ni ó máa wá.
Yóò dáwó olówó padà pẹ̀lú èlé.
Pẹ̀lú ọ̀dọ̀ ọ̀ràn yẹn.
Òun náà sì jẹun.
Ọ̀dọ̀ ọ̀ràn yẹn, ọmọ ajẹ máa lọ léèwé. Irú wọn kẹ̀, ohun tí ọwọ́ wọn ò tó náà fẹ́ kọ̀kọ̀ fà. Ẹni tán bẹ́nu iṣẹ́ Olúwa tó lógún ọdún 30 ọdún, wọ́n fẹ́ ka láàrin ọdún 3 wọ́n fẹ́ ṣáájú ẹ̀. Kò rẹ̀ sí ọgbọ́n ẹni bá ti ń lépa nǹkan ayé, ọrọ̀ ayé, á kú òun ìfẹ́ Ọlọ́run, á dọ́gbọ́n sí i. Àkókò Ọlọ́run ló dẹ̀ jù fún ẹ̀dá. Ẹlòmíràn àárọ̀ ń tiẹ̀, ẹlòmíràn ọ̀sán, ẹlòmíràn alẹ́. Àkókò olúkù tó bá dúró dè, tó bá farabalẹ̀ yóò dé láìsí kanjú.
Tó mọ̀ pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
Bíbélì sọ bẹ́ẹ̀. Àwọn bàbá kan wà táwa ń ṣàpẹẹrẹ ọjọ́ alẹ́ ni Ọlọ́run fi èrè iṣẹ́ wọn sí. Wọn ò sì bínú ta láàárọ̀, wọn ò bínú ta lọ́sàn-án. So irú èmi ní ìsìn, eré wo mo ṣẹ̀ fẹ́ máa sá at this stage? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ṣe fún mi, tẹ́ mi lọ́rùn. Èyí Ọlọ́run bá mú wá, mo gbà. Èyí tó bá dẹ̀ ṣe, ìfẹ́gbára wa.
Torí mo sá mọ̀ pé kì í ṣe bí mo ṣe wà nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ni mo wà. Mo bá àwọn kan ṣáájú tó ti kọjá. Mo bá àwọn kan tó ti kọjá mi. Mo ì tún rí àwọn tó ti fi tèmi gbàdúrà. Èmi a máa sọ fún èèyàn pé wo gbogbo fámìlì rẹ, wọnú ẹbí, tí ẹnìkan ló burú jù. Tí ò bá rí bẹ́ẹ̀, ó yẹ kó dúpẹ́.
Kò mọ̀ pé du.
Kó dúpẹ́. Wọnú àdúgbò, wo ẹbí, wọnú àdúgbò káàkiri, padà wọlé. Ṣé tiẹ̀ ló burú jù ládùúgbò? Ètò ìfẹ́ ọ̀nà pẹ́ sílẹ̀. Gbogbo ẹ̀dá tó yẹ pé àwọn tó bá dáa jùlọ nìkan ló bá ń lépa, ló ń wá àní pọ́lẹ̀, kò ráyè ọpẹ́. Bó tu kó ṣàìrí, wàá tó ráwọn tó tún fi tiẹ̀ gbàdúrà.
Pé káwọn tiẹ̀ tó ọ.
Káwọn tó ọ. Bí wọ́n ti ń nàgà pé kó tó àwọn kan, làwọn kan náà ń nàgà káwọn náà tó ẹ̀. Bọ́rọ̀ ayé ṣe rí ni. Ìtẹ́lọ́rùn ló ti dáa jù. Ohun tọ́lọ́run bá ṣe, ká gbà. Èyí tó bá tí ì ṣe, ká máa bẹ̀ Ọlọ́run kó ṣe. Ká mọ́ torí ẹ̀ṣẹ̀ bàbá.
Ẹ ṣé gan ni. Mo mọ rírì gbogbo àwọn àlàyé yín látẹ̀ẹ̀kan. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yóò tún dìgbà míì tá a máa pàdé. Títí ìgbà míì, bàbá, ẹ bá wa gbàdúrà fáwọn èèyàn tó ń wò wá.
Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ tí ó pè wọ́n lọ́lọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àti olóòtú, kó la kó súre fún yín. Iléeṣẹ́ yín kò ní di iléeṣẹ́ ìṣẹ́, kò ní di tìyà, kọ́lọ̀ kó gbé yín lórí sókè, kó sì yà yín lẹ́nu. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń gbọ́ wa ni mo gbàdúrà fún. Oore ọ̀fẹ́ àti gba Jésù Olúwa àti Ìgbàlà láti lépa ọ̀run, kó la kó fi fún yín. Àwa tá ẹ̀ sì gbà á, tá a wà nù rẹ̀, kó la kó mú wa dó dópin. Bí Jésù bá dé bá wa, kó mú adéjọba rẹ̀. Tó bá jẹ́ pé ó sọ pé ká máa bọ̀, ká rọrùn dé sí. Kí làálàá wa ní ayé yìí kó mọ̀ já sí asán. Lórúkọ Jésù Kristi Olúwa ni mo gbàdúrà.
Àmín. Tó, ẹ ṣeun gan ni o. Ẹ máa bá wa pín àwọn fídíò wa káàkiri. Fẹ́ni tó bá fẹ́ ṣonígbọ̀wọ́, ààyè wà. Ẹ ti máa rí nọ́mbà wa lójú amóhùnmáwòrán. Ire o.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dáa.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dáa.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ rù ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Ìwà lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run àwa?
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ẹ̀lẹ́ o, àràbà ríbi tí tó ní gbogbo ọlá. Kó má sí o.
Kò má sí o, kò má.
Ayé gbogbo, ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tó tá gbógun dé, mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tó tá gbógun dé, mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun ti bómi lọ. Ijó ti ń bàjó nílé olóríṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọlọ́run. Ijó ti ń bàjó nílé olóríṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọlọ́run. Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ. Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, màá gbára mi ò yẹ. Láyé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, kúnlẹ̀ máa gbére ayé ṣe rere o. Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.